Aládé ọmọ àbíyè ló kọ mi. Mo wá sí Ọ̀ṣun Òṣogbo níbi tá a ti ṣe ọdún Ọ̀ṣun Òṣogbo. Mo wá béèrè lọ́wọ́ àwọn èèyàn bí wọ́n ṣe mọ àṣà àti ìṣe Yorùbá sí, wọ́n sì béèrè. Ìdáhùn wọn ni yóò tọ́ka sí bóyá wọ́n mọ̀ àbí wọn ò mọ̀. Kí ni ń jẹ́ Ọ̀ṣun? Kí ni ń ṣe omi Ọ̀ṣun? Iṣẹ́ kí ló ń ṣe lára? Ẹ jẹ́ ká máa bá wa ká lọ. Aládé ọmọ àbíyè ló kọ mi o. Ẹ ṣeun. Mi Aládé ọmọ àbíyè ló kọ mi, ọkọ yín ti ń jẹ́?
Erelú Ọba Olúwatóyìn Ọ̀ṣunfúnmikẹ́ Àjíkẹ́.
Ẹ ṣeun. A kú ọdún o, a kú ìyèdún, àṣẹ ìsàmọ́dún, àṣàmọ́dún sẹ̀mí.
Àṣẹ Èdùmàrè.
Ẹ ṣeun. Máàmí, mo fẹ́ béèrè ìbéèrè nípa Ọ̀ṣun tí à ń ṣe ọdún rẹ̀ lónìí lọ́wọ́ yín. Ǹjẹ́ ẹ lè dá mi lóhùn bí?
Ládé kojú ẹbọra tí gbénú omi, ìyá mi ẹ̀wùjí alágbolódò. Ẹ bá mi kóre yèyé fọ̀ṣun.
Oore yèyé o. Máàmí, ẹ dákun, ẹ ta ni Ọ̀ṣun jẹ́? Ṣé ẹ lè dáhùn rẹ̀ fún mi?
Ọ̀ṣun jẹ́ abiyamọ tòótọ́, abiyamọ gbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, aláàánú mọlẹ̀ ni, onínúure mọlẹ̀ ni, abiyamọ tí kì í ṣìkà, ó sì kọ̀ kò tìkà lẹ́yìn rí, ó dúró gbọ̀ngbọ̀n lẹ́yìn aṣòótọ́ ni. Mímọ́ mímọ́ lọ̀ṣun Òṣogbo. Ẹ bá ń ké oore yèyé fọ́ṣun.
Oore yèyé o. Ẹ ṣeun màámi, ẹ ṣeun. Láfikún, ẹ dákun, ṣé ẹ lè sọ ìdí pàtàkì tí a fi ń ṣe ọdún Ọ̀ṣun?
Ìdí pàtàkì tá a fi ń ṣe ọdún Ọ̀ṣun Òṣogbo, remembrance ní báwọn olóyìnbó ṣe ń sọ, fún gbogbo ohun tó ṣe fúnlùú Òṣogbo ló wá fi sọ fún wa pé ká máa ṣọdún lóòrèkóòrè láti wá máa fi dúpẹ́. Ṣùgbọ́n ọjọ́ òní kì í ṣe ọjọ́ ìdúpẹ́. Ọjọ́ tí arúgbá tó lead procession wá sí odò ní ìjọ karùn-ún odò, òun ni ìkésè ìrodò táwa dúpẹ́ lọ́wọ́ Ọ̀ṣun Òṣogbo.
Ẹ ṣeun màmí. Eléyìí tá a fi ká apá rẹ̀ ńlẹ̀, ẹ dákun, ṣé ẹ lè kí Ọ̀ṣun Òṣogbo ní oríkì bó tiẹ̀ ṣe ráńpẹ́ kékeré? Ẹ ṣeun.
Òun náà ni mo ti fẹ́ kọ́ gbẹ́bẹ́ bẹ̀rẹ̀ pé Ọ̀ṣun Òṣogbo ládékojú ẹbọra tí gbénú omi, ìyá mi ẹlẹ́wùjí o, ẹbọra tí gbénú omi, oríṣiríṣi oríkì ẹ̀pọ̀ ó dẹ̀ wá tí wọ́n sápá mi lórí báyìí.
Bẹ́ẹ̀ni, ó máa.
Oore yèyé Ọ̀ṣun, oore yèyé Ọ̀ṣun, oore yèyé Ọ̀ṣun, ọ̀rọ̀ yèyé ó ṣòro di omi o, ìyá Àjẹsà pẹ̀lẹ́ o, Ọ̀ṣun Òṣogbo pẹ̀lẹ́ o, kàárẹ̀ wúrẹ́ omi ọ̀tá Ọ̀ṣun.